Bẹ̀ òun náà sì ní bẹ lónìí lópin ìgbà tó ní ká máa bẹ fásìkò díẹ̀. Abẹ́ arọ̀ kí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlà àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti mùsùlùmí títí di ọjọ́ ìgbéǹde alùkìyàmọ̀. Èyí tí a fi rárá wa létí ní òní òun náà nípa omi, pàápàá jùlọ omi òjò. Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga, ó nìkan ló lè ṣẹ̀dá omi tí gbogbo ayé bá kójọ àní lè dá ń tà ń pè ní omi Ọyọ kan tá ń bá ń tẹ̀ ń ka omi, torí omi ò ló ń kà. Tàbá wá láàkà gbogbo wa pátápátá tá a bá péjọ, àtàwọn tí wọ́n nímọ̀ nínú wa àtàwọn tó ní bá a ṣe pọ̀ tó, àní lè dá ń tà ń pè ní omi Ọyọ kan tó bá ṣe kà síbi omi Ọyọ kan àní lè dá. Ọlọ́run ọba nìkan ní ń sọ omi kalẹ̀ ẹlẹ̀, ní ń sọ òjò kalẹ̀ ẹlẹ̀, ní ń rọ̀jò. Ẹ wá rí i pé ní òní àwọn tí wọ́n wà ní ìgboro Àbújá, ẹ rí i pé látòru lòjò ń ti ń rọ̀, tó bá rọ̀ yóò dà, tó bá rọ̀ yóò dà, ńgbà tílẹ̀ tún mọ́ náà tó bá tún rọ̀ yóò dà. Àwọn bòmí ìdìsìn òjò ń rọ̀, ẹ rí i pé lójó oṣù dìsìn. Ọlọ́run ní í ṣe. Èyí tí ń kọ́ wa ní skul nílé ìwé ìpè ní kinní kan, òní náà ń pè ní nature, òní ń ṣe omi, òpùrọ́ gbàyàn, òpùrọ́ gbàyàn, wọ́n tako ìlànà ẹ̀kọ́ Al-Kùránì mímọ́. Ọlọ́run ọba nìkan ní ń sọ omi kalẹ̀, a lè sọ kalẹ̀. Ọlọ́run sì ń fi yé wa pé ní omi yìí ìkẹ́ ló jẹ́ fún wa. Ntọ́ ẹ̀ ká máa mu ká máa dúpẹ́ ni, tí ò bá sómi gbogbo wa làákù. Ọlọ́run ní ẹ sọ fún àwọn kèfìrí, ǹjẹ́ àwọn kèfìrí wọn wò lálàákàrẹ̀ ni? Awalam yara alladhina kafaru anna samawati wal ardi kanata rataqan fafataknahuma wa ja'alna minal ma'i kulla shay'in hayya. Àwọn tí wọn ò nírònú, àwọn tí wọn ò lọ́pọlọ, ṣé wọn ò rí i pé ní sámà yìí àti lẹ́lẹ̀ nǹkan kan náà ló jẹ́, àwa fọ́nká. Olúkálukú wa dúró bá àwọn náà ṣe dúró nílé ayé títí wa, bẹ́ẹ̀ náà nílé ayé mi bẹ́ẹ̀ tó kánrin. Sciences lọ́lọ́run ṣàlàyé fún wa bí. Ọlọ́run wa ní àtàrà omi lẹ́ntì mí lẹ́ntì ń sẹ̀mí, tí ò bá sómi gbogbo yín òkú ni. Ọlọ́run sọlá rẹ̀ fún wa, wọ́n yẹ ká lè sọpẹ́ fọlọ́run ọba nítorí omi tó fún wa. Lẹ́yìn náà, mùsùlùmí tí ò bá mumi kì í mumi lóòró, kì í mumi pẹ̀lú ọwọ́ òsì, yóò pẹ̀lú Ọlọ́run ọba kó tó mumi, yóò fọ̀ tún mumi, yóò jókòó tó bá fẹ́ mumi, yóò wá tún dúpẹ́ tó bá mumi tán. Eléyìí ló fà tọ́lọ ní ẹ̀yin ọmọ Ádámà, ẹ jẹ́ kẹ́ mu, ẹni ó bá mumi wọ́n tún fún ládàá. Kùlú washrabu, ẹ máa jẹ ẹ máa mu, àmọ́ fún yín ládàá. Tẹ́ ẹ bá jẹ bó ṣe yẹ bó ṣe tọ́, tẹ́ ẹ bá mu bó ṣe yẹ bó ṣe tọ́. Eléyìí ló fà hadith Anas ìpè ní ẹ má máa mumi lóòró, ẹ máa mumi lórí ìjòkó. Lẹ́yìn náà, omi táwọn wò yìí tọ́lọ́ ń ṣe tọrọ fún wa tá ń lò ó láì mọye àǹfààní. Ìlà ń fi ń fọṣọ, ìlà ń fi ń sàlùwàlà, ìlà ń fi ń wẹ̀wẹ̀ gbogbo ẹ̀wẹ̀ ẹ̀sìn, gbogbo àwọn kọ́mpìnì kọ́mpìnì tá a mọ̀ omi náà ń lò, gbogbo nǹkan ọ̀gùn tá ń gùn lónìí bíi mọ́tò bíi bàálù lókè, gbogbo rẹ̀ omi náà ń lò. Tí ò bá sómi adaràn. Torí náà nǹkan tójò ń bá ń rọ̀, ẹja máa ṣàdúà. Allahumma sayyiban nafi'an, gbólóhùn mẹ́ta péré. Wọlọ́run ṣe omi yìí látọ̀dọ̀ rẹ tó wá kọjá lọ́lùbáríkà, torí omi lè wọ́ọ̀lù lọ, àìmọye ìlú tó ti lọ tómi gbé lọ. Torí náà nǹkan ẹja mọ̀mọ́ ju nǹkan kí nǹkan sí àgbàmì omi tí ń kọjá. Islam ti kọ́ àwọn gbogbo eléyìí. Gbogbo àwọn mínísírì tá a dá lẹ́lẹ̀ tá à ń sọ pé náà ń lò wọn, gbogbo rẹ̀ ẹ̀kọ́ Islam náà mú. Ẹ má sọ nǹkan sábà àwọn omi tí ń kọjá, ó lè dá fìtínà lẹ́lẹ̀. À ń bẹ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, kó má ṣàì ṣe àlékún ìmánì ẹnìkọ̀ọ̀kan wa, kó má ṣàì ṣe wá nínú àwọn tí wọ́n ń dúpẹ́ oore tọ́lọ́run ṣe fún wa. Nínú rẹ̀ náà ni omi tí Ọlọ́run ọba ń sọ̀kalẹ̀ láti sánmọ̀, kábà mú kábà jàǹfààní rẹ̀. Àmín.